Ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ já ọmọ agùnbánirò ọmọbìnrin síhòòhò, wọ́n tún lù ú nílùkulù. Ìbànújẹ́ ńlá àti nǹkan ìdójútì ni láti rí fọ́nrán kan tó kálékáko lójú òpó ayélujára níbi táwọn ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ ti rin ọmọbìnrin agùnbánirò kan níhòòhò, bó tilẹ̀ jẹ́ wípé ọmọ náà ṣàfihàn ìdánimọ̀ rẹ̀ gẹ́gẹ́ bí agùnbánirọ̀. Yàtọ̀ sí èyí, àwọn ikọ̀ fìjìláńtẹ́ náà bíi mẹ́rin sí márùn-ún níye ni wọ́n pawọ́pọ̀ lu ọmọbìnrin náà nílùkulù o. Èrò ọ̀pọ̀ tiẹ̀ ní wípé bóyá alọ́kólóhunkígbe kan tọ́wọ́ tẹ̀ ní ọmọbìnrin yìí tàbí ọ̀daràn pọ́nńbélé tó fẹ́ sá máwọn elétò ààbò lọ́wọ́ kó ba lè bọ́ lọ́wọ́ ìjìyà ẹ̀ṣẹ̀ rẹ̀. Èrò àwọn ẹlòmíràn ni wípé bóyá ìjà bẹ́ sílẹ̀ láàrin òun àti ọ̀rẹ́kùnrin rẹ̀ ni o. Àmọ́ ìwádìí àti àtẹ̀jáde láti ọ̀dọ̀ iléeṣẹ́ ọlọ́pàá fi hàn pé ọ̀rọ̀ kò rí bẹ́ẹ̀ rárá o, pé agùnbánirọ̀ tó ń sìnrú ìlú lọmọbìnrin tí wọ́n já síhòòhò goloto ọmọlúàbí náà tí wọ́n fi ṣẹ̀sín ìta gbangba láì jalè tàbí hu ìwà ọ̀daràn kankan. Àwọn ikọ̀ fìjìláńtẹ́ kan, ìyẹn àwọn ikọ̀ fìjìláńtẹ́ tó jẹ́ ọlọ́dẹ ìbílẹ̀ tí wọ́n jẹ́ Udogachi, tí wọ́n ń gbé kalẹ̀ láti túbọ̀ máa kín àwọn iléeṣẹ́ ọlọ́pàá àti iléeṣẹ́ elétò ààbò tó kù lọ́wọ́ lórí ọ̀rọ̀ ètò ààbò ní ìpínlẹ̀ náà, ìyẹn ní ìpínlẹ̀ Anambra, ni wọ́n hu ìwà yìí. Wọ́n gbé ikọ̀ elétò ààbò abẹ́lé fìjìláńtẹ́ náà kalẹ̀ láti lè máa dáàbò bo aráàlú kí wọ́n lè tún máa gbógun ti ìwà ọ̀daràn, nítorí pé ọwọ́ àti ipá àwọn ọlọ́pàá nìkan kò ká iṣẹ́ náà mọ́ rárá. Ṣùgbọ́n ó ṣeni láàánú pé àwọn tá a fi joyè àwòdì kò mà lè gbẹ́dìyẹ. Ilé kan tó jẹ́ wípé ibùgbé ọ̀pọ̀ àwọn agùnbánirọ̀ ní àwọn ikọ̀ elétò ààbò abẹ́lé fìjìláńtẹ́ náà ṣàdédé ya wọ̀ pẹ̀lú èròǹgbà wípé àwọn fẹ́ rọ́wọ́ tó àwọn tí wọ́n ń ṣiṣẹ́ yahoo yahoo tí wọ́n ń gbé inú ilé náà. Bẹ́ẹ̀ gbogbo àwọn tí wọ́n ń gbé inú ilé yìí ni wọ́n jẹ́ agùnbánirọ̀ tó ń sìnrú ìlú tí wọ́n pín sí ìpínlẹ̀ Anambra láti lọ sìnrú ilẹ̀ baba wọn lẹ́yìn tí wọ́n ti jáde ilé ẹ̀kọ́ gíga tán. Arábìnrin tí wọ́n já síhòòhò náà tí wọ́n sì lù nílùkulù lórúkọ rẹ̀ ń jẹ́ Elobor Jennifer, tí òun náà jẹ́ ọ̀kan lára àwọn agùnbánirọ̀ tó ń gbé inú ilé náà. Ṣùgbọ́n nígbà tí àwọn tí wọ́n jẹ́ ikọ̀ elétò ààbò abẹ́lé fìjìláńtẹ́ náà tí wọ́n wọ inú ilé náà ó ṣàlàyé fún wọn wípé agùnbánirọ̀ lòun, ó kó gbogbo àwọn ohun tó jẹ́ ìdánimọ̀ rẹ̀ jáde. Àmọ́ síbẹ̀, ẹ̀yìn etí àwọn ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ yìí ló bọ́ sí o, wọ́n dín dùǹdú ìyà fún un. Ìyà ọ̀hún pọ̀ àlù láti ìta wọnú ilé ni o, tí fọ́nrán ọ̀hún sì ṣe àfihàn bí wọ́n ṣe ń gbọn aṣọ ya mọ́ ọmọbìnrin náà lọ́rùn. Èyí gan ló ká ọ̀pọ̀lọpọ̀ èèyàn lára àti ọmọ ilẹ̀ Nàìjíríà àtàwọn tó wà lókè òkun. Wọ́n bẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ yìí. Bó tilẹ̀ jẹ́ wípé ohun tá a gbọ́ ni wípé ọmọbìnrin yìí lákòókò tí àwọn ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ náà dé inú ilé náà látàrí ìfura wípé ọ̀pọ̀ àwọn tí wọ́n ń gbé ibẹ̀ lọ́kùnrin ni wọ́n ń lu àwọn èèyàn ní jìbìtì lójú òpó ayélujára. Àmọ́ wọ́n ní níṣe ni ọmọbìnrin náà ń dí àwọn elétò ààbò fìjìláńtẹ́ náà lọ́wọ́ wípé wọn ò ní í ṣiṣẹ́ wọn nínú ilé náà o, tó sì ń dẹ́kun wọn wípé òun ò ní fààyè gbà wọ́n láti mú èyíkéyìí agùnbánirọ̀ lọ kúrò nínú ilé náà. Gẹ́gẹ́ bí ohun tá a gbọ́ ni wípé èyí gan ló bí àwọn ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ ọ̀hún náà nínú, tí wọ́n kúkú ṣe dídùndú ìyà fún tó bẹ́ẹ̀ gẹ́ tí wọ́n fi gbọn aṣọ rẹ̀ ya ní gbangba òde tí wọ́n fi fi ṣẹ̀sín. Àmọ́ síbẹ̀, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ló ti ń kọminú lórí ìròyìn ọ̀hún wípé bó tilẹ̀ jẹ́ wípé ọmọ náà díṣẹ́ ìwádìí wọn lọ́wọ́ tó sì ti fi ìdánimọ̀ rẹ̀ hàn gẹ́gẹ́ bí agùnbánirọ̀, ọwọ́ àti ìgbésẹ̀ òfin ló yẹ kí wọ́n fi tọ̀ ọ́, kì í ṣe bí wọ́n ṣe já a síhòòhò ọ̀hún. Jennifer, gẹ́gẹ́ bí orúkọ ọmọbìnrin agùnbánirọ̀ náà, ni wọ́n lù nílùú bàrà tí wọ́n sì fojú ẹ̀ rí màbo gẹ́gẹ́ bí àkàálẹ̀ fọ́nrán fídíò tó kalẹ̀ tó kákò náà. Bó tilẹ̀ jẹ́ wípé oríṣiríṣi ọ̀rọ̀ ló ti wáyé lórí ọ̀rọ̀ ọ̀hún àti ìgbésẹ̀ oríṣiríṣi ló ti ń lọ lọ́wọ́. Lára irú ẹ̀ ni èyí tó wá láti ọ̀dọ̀ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì lórí ọ̀rọ̀ ètò ààbò sí gómìnà ìpínlẹ̀ Anambra, ìyẹn Chukwuma Soludo, Ken Emeakayi, bẹnu àtẹ́ lu ìṣẹ̀lẹ̀ náà. Ó ní wípé iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́. Bákan náà ni alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ti sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ ọ̀hún o.
Ó sọ̀rọ̀, ó ní ọwọ́ ti tẹ àwọn tí wọ́n hùwà yìí, àwọn yóò sì gbé ìgbésẹ̀ tó tọ́ lábẹ́ òfin.
Video of where a corps member was assaulted in Oba community of Idemili South Local Government. We wish to condemn this act and say it's totally unacceptable and very, very unprofessional of the vigilante operatives. However, the command wants to state some facts clear that this video is not a recent development of the command. It happened sometime last month, and I am aware that there has been investigative proceedings that have been going on in that regard. The command also wished to state that the unavailability of the victim have further stalled the investigative proceedings, because I personally have contact with her, but she said that as soon as she comes into the state, that she will come to the command. While we are waiting for her to come forward to assist us in some of the facts that are clear, I wish to also let the members of the public know that the suspects involved in this particular unprofessional and condemnable acts has been identified. And we are also working with the vigilante leadership of the vigilante group to make sure that we get justice for this victim.
Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ náà ní gbogbo àwọn ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ tí wọ́n wà nínú fọ́nrán fídíò yìí pátá ni wọ́n ti he bí ẹní hègbín lárọ̀ọ̀dá òjò, tí wọ́n sì ti fi sí àtìmọ́lé níbi tí iṣẹ́ ìwádìí ti ń lọ lọ́wọ́ láti mọ ohun tó fà á tí wọ́n fi hu ìwà yìí. Tàǹdì la rí tá à ń pariwo, tí tàǹdìtàǹdì yìí kò wáá ga jù báyìí. Ṣebí àwọn ọlọ́pàá là ń pariwo pé bí wọ́n ṣe ń ṣe àwọn èèyàn níṣekúṣe yìí kò dára tó, bó tilẹ̀ jẹ́ wípé kì í ṣe gbogbo ọlọ́pàá náà ni wọ́n ń hu ìwà ìfàbùkù kanni tí wọ́n ń fìyà jẹni lọ́nà àìtọ́ yìí, àmọ́ kò lóǹkà àwọn ìṣẹ̀lẹ̀ báwọ̀nyí ló ti wáyé látọwọ́ àwọn ọlọ́pàá tá a gbà gẹ́gẹ́ bí olùdáàbòbò ẹ̀mí àti dúkìá aráàlú, ṣùgbọ́n tí ohun tá a fi ẹlẹ́mọ̀ṣọ́ wọn ṣọ́ ti kúrò lọ́wọ́ wọn, ohun míì ni wọ́n ń bójútó. Àfìgbà tí àwọn ọ̀dọ́ bógútá tí wọ́n fárígá pé ó tó gẹ́ẹ́ lọ́dún 2020 tí wọ́n jáde síta fẹ̀hónú hàn tako bí àwọn ọlọ́pàá ṣe ń ṣe wọ́n níṣekúṣe, pàápàá àwọn ọ̀dọ́ láwọn òpópónà. Tí wọ́n bá ti he wọ́n, wọ́n á gba owó tabua lọ́wọ́ wọn, wọ́n á gba ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn, wọ́n á tún lọ tì wọ́n sí gbàgà tí wọ́n á tún gba owó míì lọ́wọ́ wọn. Èyí gan-an ló di ohun tó mú káwọn ọ̀dọ́ ọ̀hún bojú wẹ̀yìn padà, tọ́rọ̀ wá di yánpọnyánrin tí wọ́n jáde síta lọ́pọ̀ yanturu láti fẹ̀hónú wọn hàn, tí wọ́n sì yíjú padà sáwọn ọlọ́pàá dìgbòlùjà tí a mọ̀ sí ọlọ́pàá SARS tó fi dohun tí ọ̀rọ̀ di EndSARS níjọ́sí. Ohun táwọn ọ̀dọ́ wọ̀nyí ń jà fún kò ṣẹ̀yìn báwọn ọlọ́pàá yìí ṣe ń fìyà jẹ àwọn èèyàn lọ́nà àbàdì, tí wọ́n ń ṣe wọ́n bí ẹranko, tí wọ́n ń tẹ ẹ̀tọ́ wọn lójú mọ́lẹ̀ gẹ́gẹ́ bí ọmọ èèyàn, pàápàá jùlọ àwọn ọ̀dọ́ tọ́pọ̀ wọn kò lè rìn yan fanda kiri ìlú mọ́. Ọjọ́ mánigbàgbé ní ọjọ́ ọ̀hún jẹ́ o. Ohun tó bẹ̀rẹ̀ lọ́jọ́ 8 oṣù kẹwàá ọdún 2020 náà ló padà di ohun tí ọ̀pọ̀ ẹ̀mí ń ṣòfò dànù, ṣebí lórí dídẹ́kun ìfìyàjẹni lọ́nà àìtọ́ yìí náà ni. Àmọ́ síbẹ̀ ọ̀rọ̀ náà kò ṣẹnuure. Àwọn ajínigbé ń ṣe tiwọn, àwọn ikọ̀ aṣekúpani ń kọlu àwọn ìlú, pa àwọn èèyàn nípakúpa, tá a sì ń wò ó pé ṣíṣe àgbékalẹ̀ àwọn iléeṣẹ́ elétò ààbò abẹ́lé yóò tún ṣe àǹfààní àti ìrànlọ́wọ́ nínú ọ̀rọ̀ ètò ààbò ilẹ̀ wa Nàìjíríà, pé bí isó ìyá kò bá rùn, ṣe bó yẹ kí tọmọ kó ta sánsán. Wípé bí iléeṣẹ́ ọlọ́pàá ò bá tiẹ̀ lágbára tó láti kojú àwọn adẹ́yẹmọ́ni ẹ̀dá tí wọ́n ń fín wa lápè yìí, ṣebí nígbà tí àwọn iléeṣẹ́ elétò ààbò abẹ́lé tí wọ́n tún máa fi àwọn nǹkan ìjà tó jẹ́ àjẹsára kún tiwọn bá tún kí wọn lọ́wọ́ láti ṣiṣẹ́ ètò ààbò yìí, ètò ààbò tó nípọn yóò wà. Ṣó wáá yẹ kó tún jẹ́ pé irú wọn gan la tún máa bá nínú ìwà báyìí wípé wọ́n tún ń fìyà jẹni lọ́nà àbàdì? Ìyàlẹ́nu ńlá gbáà ló jẹ́ pé àwọn tá à ń wò pé àwọn yóò tún yàtọ̀ sáwọn èyí tá à ń nàka àléébù sí pé kò dáa tó yìí gan fẹ́ẹ́ tún wá burú jù. Ṣùgbọ́n èrò ọ̀pọ̀ ni wípé kí àwọn àgbààgbà tètè gbé ìgbésẹ̀ kó tóó di wípé wọ́n ń fi wọ́n bú wa.
Ṣèbí nítorí àwọn aṣebi ẹṣin ò kọkú ẹ̀dá la ṣe rò wípé bóyá bí wọ́n bá dá àwọn ikọ̀ elétò ààbò abẹ́lé sílẹ̀, yóò tún kó ipa tó láàmìlàaka nínú gbígbógun ti àwọn àtọ̀húnrìnwá tí wọ́n ń yọ wá lẹ́nu, bó tilẹ̀ jẹ́ pé wọ́n sì ń gbé e yẹ̀wò lọ́wọ́ pé kí wọ́n fi òté lé e, kí wọ́n ró wọn lágbára tán yányán. Àmọ́ ṣé kò ní jẹ́ wípé nígbà tí wọ́n bá ti gbé agbára tán lé wọn lọ́wọ́, wọ́n á máa gbèrú wá látẹ̀yìn, wọ́n á sì máa ṣi agbára lò? Àwọn tí wọn ò kúkú fi ìgbà kan fẹ́ kí àgbékalẹ̀ náà wà, wọ́n á wá di ọ̀bùn tó ríkú ọkọ tìrọ̀ mọ́, tó ní ọkọ òun tó kú ni kò jẹ́ kóun ó wẹ̀. Nítorí ìdí èyí, ó jẹ́ ohun tó kọni lóminú àtomi òde wípé kò yẹ kírú nǹkan báyìí kó ṣẹlẹ̀. Bó bá tiẹ̀ jẹ́ wípé ohun gbogbo ló tọ́ sẹ́dìyẹ, bíi tokùn ọrùn kọ́, okùn ọrùn ò yẹdìyẹ, bẹ́ẹ̀ gẹ́lẹ́ lọ̀rọ̀ ọ̀hún rí o. Oríṣiríṣi ìgbésẹ̀ ló ti ń wáyé, ṣùgbọ́n nínú ìròyìn míì tó tún jáde lénìí, ó mà tún pakasọ̀ lórí bí ẹni tó jẹ́ agbẹjọ́rò fún ọmọ agùnbánirọ̀ tí wọ́n fìyà jẹ lọ́nà àìtọ́ náà ṣe pariwo síta o. Ó ní àwọn ikọ̀ elétò ààbò abẹ́lé fìjìláńtẹ́ tí wọ́n kọlu ọmọ náà tí wọ́n sì já síhòòhò mà ló ti ń dúnkokò wípé àwọn yóò gbẹ̀mí ẹ̀, àwọn á tún fipá bá a lò pọ̀ títí dójú ikú tó bá fi lè dárúkọ tàbí ṣàlàyé ohun tójú rẹ̀ rí. Wọ́n ń dúnkokò wípé ọmọ náà ò gbọ́dọ̀ sọ ohunkóhun, kó fi ọ̀rọ̀ ọ̀hún ṣe iṣó inú ẹ̀kú àti ohun tódó kan bá ti dé tí ò ń ríta mọ́. Inú ìkáyàsókè àti ìpáyà ní ọ̀dọ́mọbìnrin agùnbánirọ̀ náà wà látàrí ọ̀rọ̀ ìdúnkokò mọ́ ẹ̀mí tó ń wáyé láti ọwọ́ àwọn ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ ọ̀hún. Bó tilẹ̀ jẹ́ wípé kò tíì sí ìfìdímúlẹ̀ tó dájú ṣáká lórí ọ̀rọ̀ náà tí iṣẹ́ ìwádìí ń lọ lọ́wọ́, àti wípé ẹnu agbẹjọ́rò ọmọ ọ̀hún ni ọ̀rọ̀ ọ̀hún ti jáde. Agbẹjọ́rò ọmọbìnrin náà tórúkọ rẹ̀ ń jẹ́ Cyrus Onu sọ wípé ọmọbìnrin agùnbánirọ̀ yẹn, ìyẹn Jennifer Elobor, ni ó ti sọ wípé àwọn tí wọ́n jẹ́ ikọ̀ ẹgbẹ́ elétò ààbò fìjìláńtẹ́ nípínlẹ̀ Anambra ni wọ́n ti bẹ̀rẹ̀ sí í dúnkokò mọ́ òun. Agbẹjọ́rò ọ̀hún náà ṣípayá èyí lórí ètò kan lórí móhùnmáwòrán tí wọ́n pè ní The Morning Brief ní ìkànnì Channels lówùúrọ̀ Ọjọ́rú. Ó ní àwọn iléeṣẹ́ elétò ààbò náà ní wọ́n ń gbá ilẹ̀kùn mọ́ ọmọ ọ̀hún lórí, tí wọ́n sì ń fẹ́ fipá já ilẹ̀kùn mọ́ lórí kó tóó di wípé wọ́n fi ipá já ilẹ̀kùn náà léyìí tó kù díẹ̀ kó bà á lójú. Ó ní púpọ̀ nínú àwọn ikọ̀ elétò ààbò fìjìláńtẹ́ tí wọ́n kọlu òun yìí ni wọ́n fi ìbòjú bo ojú wọn, tí wọ́n sì wọ aṣọ ilé tí kìí ṣe aṣọ ìdánimọ̀ gẹ́gẹ́ bí iléeṣẹ́ elétò ààbò fìjìláńtẹ́ abẹ́lé. Ó ní wọ́n kó ìbọn dání pé nítorí ìdí èyí, èyí dá ìbẹ̀rùbojo sáyà sọ́kàn àwọn ọmọ agùnbánirọ̀ yìí. Ó ní àwọn elétò ààbò náà wọn ò fi àmì ìdánimọ̀ wọn síta o tàbí sọ iléeṣẹ́ elétò ààbò tí wọ́n ti wá ní pàtó. Wọ́n kàn sọ wípé kí gbogbo àwọn káwọn bọ́ sílẹ̀, ìyẹn gẹ́gẹ́ bí ọmọ agùnbánirọ̀ náà ṣe sọ, kí gbogbo àwọn bọ́ sílẹ̀, olè ní gbogbo yín, yahoo yahoo ní yín, ẹ̀ ń lu àwọn èèyàn ní jìbìtì lórí ojú òpó ayélujára lọ̀rọ̀ tí àwọn tí wọ́n di ìhámọ́ra nǹkan ìjà fi ìbòjú bojú tí wọn ò wọṣọ ìdánimọ̀ yìí ń sọ lákòókò tí wọ́n kọlu àwọn ọmọ náà nílé wọn. Ó ní nígbà tí wọ́n ń gbìyànjú láti wọ́ òun bọ́ sílẹ̀, Jennifer ní òun takú wípé wọn ò gbọ́dọ̀ mú òun lọ ibì kankan o, kí wọ́n fi ààyè gba àwọn tí wọ́n jẹ́ agùnbánirọ̀ láti pe ẹni tó jẹ́ olùbẹ̀wò àwọn ní ìjọba ìbílẹ̀ tá a mọ̀ sí local government inspector, káwọn pè lórí aago kó wá. Lẹ́yìn èyí, wọ́n ní àǹfààní láti máa kó àwọn lọ ibikíbi. Ṣùgbọ́n wọ́n ní níṣe ni àwọn tí wọ́n jẹ́ elétò ààbò náà kọ̀ jálẹ̀. Nítorí ìdí èyí ni wọ́n ṣe dídùndún ìyà fún ọmọbìnrin yìí o, tí wọ́n sì yà á síhòòhò goloto ọmọlúàbí. Ó ní lẹ́sẹ̀kẹsẹ̀ tí ọmọ náà sọ èyí ni wọ́n ti da ìgbájú ìgbámú tí kẹríkẹrì ń bá ròde bò ó lójú, tí wọ́n sì ń gbá a lẹ́sẹ̀ẹ́, táwọn kan sì ń fi ẹgba na ọmọ náà. Wọ́n ní eléyìí jẹ́ ohun tó bani lọ́kàn jẹ́ gẹ́gẹ́ bí agbẹjọ́rò ọmọ náà ṣe sọ lórí ètò náà. Ó ní nítorí ìdí èyí, wọn ò gbà kí àwọn ọmọ náà wọlé láti wọ aṣọ tàbí pààrọ̀ aṣọ. Wọ́n takú pé ohun tí wọ́n bá lọ́rùn ẹ̀ gan-an ni kó wọ̀ tẹ̀lé àwọn, tí ó sì kọ̀ Látàrí ìdí èyí ni wọ́n ṣe gbọn aṣọ ya mọ́ ọn lọ́rùn. Wọ́n ní ọmọ náà ni wọ́n ń dúnkookò mọ́ lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí tí wọ́n ti rí àwọn fọ́nrán náà wípé tó bá di ní ọjọ́ kejì tí fọ́nrán ọ̀hún ti jáde, àwọn yóò fojú kàn án, àwọn yóò fipá bá a lò pọ̀ títí, lẹ́yìn náà àwọn á pa á, àwọn á wá lọ ju òkú ẹ̀ dànù. Ọ̀nà nígbà tó ń sọ̀rọ̀, ìyẹn agbẹjọ́rò ọmọ náà wá ké sí àwọn iléeṣẹ́ elétò ààbò láti dìde lórí ọ̀rọ̀ ọ̀hún, pàápàá lórí bí wọ́n ṣe ń dúnkookò mọ́ ẹ̀mí agùnbánirọ̀ náà. Bákan náà ló ké sí gómìnà ìpínlẹ̀ Anambra, ìyẹn Gómìnà Chukwuma Soludo, láti dìde sí ọ̀rọ̀ náà kí wọ́n sì dáàbò bo ọmọ ọ̀hún lọ́wọ́ àwọn tí wọ́n ń dúnkookò mọ́ ẹ̀mí ẹ̀. Bó tilẹ̀ jẹ́ wípé àtẹ̀jáde kan tẹ́ni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì sí gómìnà Soludo lórí ọ̀rọ̀ ètò ààbò sọ wípé ọmọ náà lẹ́yìn tí wọ́n pe aago rẹ̀ kò yọjú kí wọ́n lè ṣiṣẹ́ ìwádìí. Agbẹjọ́rò ọmọ náà sọ wípé ìdí tọ́mọ náà ò ṣe yọjú ni nítorí ìdúnkookò èyí tí wọ́n fi ń ṣọwọ́ sí i, àti wípé títí di àkókò tí àwọn àtìláàwí náà fi ń lọ ni wọ́n fi ń yìnbọn sókè. Àwọn ohun tó ṣẹlẹ̀ náà ló sì wà nínú orí ọmọ yìí tó ń rò gẹ́gẹ́ bí èrò tó sì ń dẹ́rùbà á tó fi sí ipò tí ò lè ṣe ohunkóhun títí di bá a ṣe ń sọ̀rọ̀ yìí. Agbẹjọ́rò ọmọ náà wá pè fún ìdájọ́ òdodo àti láti san owó gbà-má-bínú fún àwọn ìpalára àti ohun ìbàjẹ́ tí wọ́n fi kan oníbàárà rẹ̀ yìí. Ẹ láǹfààní láti fi èrò àti ojú ìwòye yín ṣọwọ́ lórí ìròyìn ọ̀hún. Olúwarẹ̀mílẹ́kùn Elégbèdé ló ṣe àkójọpọ̀ ìròyìn ọ̀hún fún ìkànnì Yorùbá Gidi TV.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ́ tó ń lọ tó ń bọ̀ tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
100,000 subscribers, ẹ ṣe mi o, ẹ̀yin family wa lórí YouTube, ẹ ṣé o. Appreciation. Yeah, man.
Bí irúgbìn ṣe ń dàgbà, Ọlọ́run ní ẹ jẹ́ kí daddy mummy ẹ ṣeun tẹ́yìn ń bomi rin.
Ẹ̀yin fans mi, ẹ ṣé o.
Yorùbá Gidi ń dàgbà o, Ọlọ́run ní ẹ jẹ́ kí ọgbọ́n rí wa kọ́, Ọlọ́run mà ló ń dún.
Mo dúpẹ́, ṣeun ṣeun o.
Brothers, sisters, ẹ ṣeun, daddy and mummy, ẹ ṣeun, ẹ̀yin onígbọ̀wọ́ wa, ẹ̀yin lẹ ń bomirin wá. 100K subscribers, thank you, ẹ ṣeun.
Lórí YouTube.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlẹ̀ rí wa wò, tẹ́ ń like, ẹ tún comment, ẹ ṣe tẹ́ ń bá wa pín ká.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Láti 2022 tá ti ń bá bọ̀ ó tọpẹ́tọpẹ́.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Ẹ̀yin ṣàlìyàn wa, àwa náà ní tiyín.
100,000.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa mọ̀mọ́ mọ́re, àwa mọ̀mọ́ mọ́re o.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Àwa màmá mọ́re, àwa màmá mọ́re.
Yorùbá Gidi ń dúpẹ́, àwa màmá mọ́re.
Igi kan ò lè dágbó ṣe láyé, igi kan ò lè dágbó ṣe rárá.
Never. Níbo?
Bá ò bá rẹ́ni fẹ̀yìntì, bí ọ̀lẹ làárí, ènìyàn láṣọ tiwa tọ́lọ́run ló fún wa.
Ènìyàn boni lára jaṣọ lọ.
Yorùbá Gidi TV ń dúpẹ́.
Ẹ ṣé gan.
Thank you.
Ẹ ṣé Thousand subscriber o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan. Ẹ ṣé gan.
Ẹ̀yin olùfẹ́ wa kárí ayé o.
Ẹ ṣé gan.
Ẹ̀yin lẹ gbé wa débẹ̀.
Ẹ ṣé gan.
Ibi adé lónìí ẹ̀yin ni.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ẹ̀yin supporters àdúpẹ́dúpẹ́.
Ẹ ṣé gan.
Gbogbo family. Ẹ ṣé o.
Ẹ ṣé gan.
Ẹ ṣé ẹ̀yin onígbọ̀wọ́ wa.
Ẹ ṣé gan.
Ah, Yorùbá Gidi ń dúpẹ́ sẹ́.
Ẹ ṣé gan.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.